Kú ojúmọ́ ẹ̀yin tèmi, ṣe dáadáa lójú ọjọ́ ní ọ̀dọ̀ yín? Very quickly, this particular video is mo fẹ́ bá àwọn nurses àtàwọn tó ń ṣiṣẹ́ ní healthcare sọ̀rọ̀, because this has to do with a Nigerian nurse ní UK. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ with the case of this lady, orúkọ ẹ̀ ní Adékẹ́mi, Yorùbá ni, right? But mi ní sọ surname ẹ̀. Mo ní picture ẹ̀, but mo mọ̀ọ́mọ̀ má fẹ́ lo fọ́tò ẹ̀ sí orí fídíò yìí ni. But mo kàn fẹ́ kí a lot of nurses or ẹ̀yin tẹ́ bá ṣà ń ṣiṣẹ́ ní healthcare in whatever capacity, kí wọ́n kọ́ ọgbọ́n ní inú eléyìí, because nǹkan tó ṣẹlẹ̀ ni pé this particular nurse, right, ó parọ́ to get a position in a hospital ní UK, as in ó apply fún iṣẹ́, right, permanent position, and they took her. But after taking her, upon further investigation, wọ́n rí i pé ó parọ́ fún àwọn. Kí dẹ̀ ní irọ́ tó pa? Nígbà tó ń ṣiṣẹ́ ní another hospital back in the days around 2018, she was actually referred sí panel for misconduct while tó ń ṣiṣẹ́ ní hospital kan, because what happened was, ó sọ fún wọn pé ara òun ò yá, òun sick. Now, ó wà in a permanent role. You told them there pé ara ẹ̀ ò yá. You know, most of these nurses and èmi ní àwọn support workers and all that, wọ́n á níṣẹ́ permanent, wọ́n á tún register pẹ̀lú agency so they can still work for agency at the same time. So in her case, right, she called off sick. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé téèyàn bá call off sick lẹ́nu iṣẹ́ permanent, wọ́n máa san owó ẹ̀, right? But apparently, hospital tí ó ti ń ṣiṣẹ́ yẹn, ó call off sick, ó wá lọ gba iṣẹ́ agency, ó lọ ṣiṣẹ́ ní Homerton Hospital as a nurse again ní ọjọ́ tó yẹ kó wà sick. So ó mean pé owó ọ̀nà méjì náà máa san fún un. Ó máa gba owó níbi tó ti call off sick, ó tún máa gba owó níbi iṣẹ́ tó lọ ṣe. By the end of the day, àwọn yẹn wá find out pé ó ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Based on that ni wọ́n ṣe refer ẹ̀ sí panel nígbà yẹn, because ṣẹ́rí nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé téèyàn bá ṣe nursing ní ìlú yìí, there are some code of conduct tó jẹ́ pé ó ti wà laid down tó gbọ́dọ̀ follow, and that's the honest truth. So tó bá wá jẹ́ pé for any reason or the other o ò follow ẹ̀, in short, nǹkan tójú ẹ̀ máa rí kò ń ṣe kékeré. Now, ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ní 19 different claims against her fitness to practice, including that she failed to take hourly observation and emergency checks, were upheld. Now, she also faced allegations which were proven that she claimed she did not complete patient's record. Ṣé rí gbogbo àwọn nǹkan yẹn ní healthcare wà very important. O ò lè ṣe observation or kó tọ́jú patient nsìn kó má complete record, kó má ní record of nǹkan tó ṣe níjọ́ yẹn. No, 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 that's not acceptable as a nurse. Now, in 2018, she worked shift as a nurse for Homerton Hospital while she received sick pay from the Barts Health NHS Trust. So, ìgbà tí wọ́n máa rí gbogbo kíní pé in the past o, ó wá ti actually ní gbogbo issues yìí ńlẹ̀. As a result of her action then, she was placed, listen to this, under a capacity process at a particular hospital and has been given a final written warning for gross misconduct by the hospital and has referred to the Nursing and Midwifery Council. Now, gbogbo kìíní yẹn ti wà ní orí orúkọ ẹ̀. But with all that in place, she went and applied for another job. Wọ́n dẹ̀ gbà. So while those ones now did their investigation, wọ́n wá realize pé gbogbo issues yìí ti wà ńlẹ̀ fún. By the end of the day, do you know what they now did? Immediately tí wọ́n rí pé nǹkan bẹ́ẹ̀ yẹn ti ṣẹlẹ̀, wọ́n ṣe kí ni? Wọ́n ní láti lọ ṣe meeting. Wọ́n ní láti ní pé kí wọ́n strike her off after misconduct hearing, which means she will no longer be able to practice as a nurse ní United Kingdom mọ́.
Now, ibi tí mo wá ń bá ọ̀rọ̀ lọ, tí mo fi sọ pé gbogbo àwọn tó ń wà ní bóyá healthcare and all that mo fẹ́ bá sọ̀rọ̀ ni pé a lot of them, a lot of people tó ń ṣiṣẹ́ ní healthcare, that's the truth. Gbogbo yín náà mọ̀ nǹkan tí mo fẹ́ sọ yìí. Wọ́n máa níṣẹ́ permanent, wọ́n á ní iṣẹ́ permanent ní one hospital or one trust. Wọ́n á wá sọ fún wọn pára àwọn ò yá. Mo mọ̀ọ́mọ̀ sọ gbogbo kìíní Yorùbá ni. Tọ́n bá ti sọ pára àwọn ò yá, at the same time wọ́n á gba shift níbòmíì on the same day tẹ claim para yín ò yá níbi iṣẹ́ permanent yín. Wọ́n á wá lọ ṣe shift, wọ́n wá gbowó ọ̀nà méjì. And ọ̀pọ̀ ìgbà, the honest truth is, a lot of them, they get away with it. They get away with it. And ẹlòmíì, kíní yẹn á ti so mọ́ lára tó yẹ pé á ti dùn mọ́ pé kíni òun beat system, òun gbowó ń bí, òun gbowó lọ́hùn, because eléyìí tó gbà níbi tó ti sọ pé ara òun ò yá yẹn, owó ọ̀fẹ́ ni. That's the truth, because ó lọ ṣiṣẹ́ níbòmíì, kì í ṣe pé ó jókòó sílé, ó lọ sí hospital, ó lọ fún treatment. Ó actually ṣe nítorí wípé ó wò pé kí ni, permanent staff ni mí, mo máa gbowó ń bẹ̀ yẹn, but nítorí mo need láti get more money this month, máa gbowó lọ́nà méjì. Ṣé ẹ rí i pé tán bá mú yín, nǹkan ńlá ni? That's the truth. Torí ńgbà mí, ẹlòmíì á blame, á ní àìṣù ní ẹkíní kan ọ̀wọ́n wicked. Ìgbà mí, ẹlòmíì gan ni pé wọ́n fẹ́ racist, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìgbà míì tẹ́lòmíì bá sọ àwọn nǹkan kan, what I always tell them is, listen, what is the reason behind nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ? Torí ọ̀pọ̀ ìgbà, another story náà máa gbé síta fáwọn èèyàn. Nǹkan gangan tó ṣẹlẹ̀, the foundation of the problem, they will not tell you. And that is the reason tó jẹ́ pé táwa bá ti rí gbogbo nǹkan báyìí, a máa máa gbé jáde. Nísìnyí, ó ti lose license àti PIN ẹ̀ láti practice in this country. Now, who is to blame? Ṣé àwọn tí wọ́n ẹ̀hún discipline ẹ̀ lè máa blame ni, àbí òun fúnra lára ẹ̀? Because action ẹ̀ ló fa kínní, whether we like it or not. You know yourself that it is not allowed kó o call in sick níbì kan, kó o wá lọ ṣiṣẹ́ níbòmíì, kó o gbowó, torí owó ọ̀nà méjì ló máa gbà for that day. So for any reason tí wọ́n bá ṣe investigation, wọ́n á mú ẹ. And the truth of the matter is, ìgbà míì ẹlòmíì lè máa ṣe kó get away. Ọjọ́ kan, ọjọ́ kan, ọjọ́ kan máa wà tó jẹ́ pé wàá ṣe báyìí, ò dẹ̀ ní lè get away with it, but nǹkan tó máa result sí will be something tó jẹ́ pé ìwọ gan wá wò pé, ah, gbogbo nǹkan tó ti ṣiṣẹ́ fún ẹ̀yẹn ẹ wo how many years tó fi lọ ṣe nursing, bóyá nursing degree ní university, kó tó di wípé ó ní PIN ẹ̀ láti máa practice, all because of this type of misconduct, ó dẹ̀ lose it totally. That is why tó fi important pé ká máa gbé gbogbo nǹkan báyìí síta so that kí ẹ̀yin èèyàn kẹ́ máa kọ́gbọ́n bẹ̀. Ìwọ tó bá jẹ́ support worker ní, healthcare assistant ní, nurse ní, ẹ ní general nurse, mental health nurse, nǹkan kan tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ fún NHS, ẹ má máa ṣe irú wà báyìí, especially when you can do permanent and at the same time register with agency, which a lot of us are máa ń ṣe, and that's the truth. A lot of us à ń ṣe, àníṣe permanent, àtúnṣe agency. Èmi náà ń ṣe, màá ní permanent, wà tún lọ ṣe agency. But bẹ́ẹ̀ mi ṣe ń ṣe tèmi ni wípé ìjọ tí mi ò bá ṣiṣẹ́ nídìí permanent mi ni mo máa lọ ṣe agency. That is the right way to do it, not pé kó call in sick níbì kan, kó wá lọ ṣiṣẹ́ níbòmíì that same day, kó lè gbowó ọ̀nà méjì. Irú ìwà bẹ́ẹ̀ yẹn ò dáa. Ẹ jẹ́ ká máa stop it, because ẹni tó affect right now, ará Naija wa ni, ọmọ Yorùbá wa dẹ̀ ni. So gbogbo yín tẹ́ bá ń ṣe, or yín tẹ́ ẹ̀ tí ṣe, you are thinking of doing it, mo ní kí n gbélé síta ni láti fi wọ́n yín. Ó ti lose PIN ẹ̀ báyìí o, kò lè practice mọ́. Á bẹ̀rẹ̀ sí ní tún lọ máa wá career mi tó máa go into. Ṣẹ́rí pó sad? It is well. Mo kàn ní kí n tún sáré gbélé síta fún gbogbo yín ní ká kọ́gbọ́n bẹ́ẹ̀. Èmi ní tiyín ní tòótọ́ o, Yétúndé, Yétúndé Green. Kẹ́ni lovely day. Bye for now, everyone.